Àyàyà ń senator pé kó lọ jókòó Àbújá, kó máa wá, kó máa bọ̀ láwí. Èyí ti jẹ́ bẹ́ẹ̀ fìdí pa gbáka Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ kan lọ jókòó Àbújá ni wọ́n perform now. Tẹ́ ẹ bá padé stage ká máa dákọ̀ yín, á dákọ̀ yín. Gbogbo àwọn tá a dìbò fún tí wọn ò wúlò, ẹ máa fìwé pé wọ́n lọ lé náà wọ́n. Ẹ máa fìwé pé wọ́n lọ lé náà wọ́n. Ó lè yàn bá ní dàrú, wọ́n fi yàn sọ́gbẹ́ ẹ̀wọ̀n láti bí ọdún 14, gómìnà lọ yọ, ìwọ wá tún ní ọ̀dà sọ fẹ́ wọ́n fi ọ́ pààrọ̀ rẹ̀ ni. Àyàyà ń senator pé kó lọ jókòó Àbújá, kó máa wá, kó máa bọ̀ láwí. Èyí ti jẹ́ bẹ́ẹ̀ fìdí pa gbáka Àbújá.
سفرت بزي فإن الحر في دنيا قليل.
Ẹ jọ, ẹ farabalẹ̀.
Olùmọ́sọ̀kò mi o.
Ẹni ọ̀rọ̀ máa ń dùn wọn ikọ̀ ọ̀rọ̀ lọ.
Olúwa ní pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Òkun ẹ̀ bá bá di nẹ́ẹ̀sì àkọ́ lọ lọ́bì pé wọ́n má pè mí. Àìpè mí mi gan ìsinmi lọ́jẹ́ sí fún mi. Tẹ́ bá máa torí program bí mo ṣe ń sáré bọ̀ láti Kútọ́run, torí mi fẹ́ disappoint yín. Àti kí gómìnà.
Olúwa mi.
Torí deputy bá ti jókòó, gómìnà náà ló jókòó. Àti speaker, ẹ wo bí speaker ṣe ń sáré bọ̀ la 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 la. Èyí táwọn sọ bí ni pé ẹ̀rọ ọmọ ìyàdúrà. Bàbá Oyinlọlá tí ò yẹ kó ṣe wàhálà mọ́ wọn láago 9:30 wọn ti débi. Kí ni wọ́n wá ṣe lé tó tó wọn ní? Sóore ló kọ bí Oyinlọlá ni. Wọ́n lè ka bọ́gíráfì rẹ kó tó tó Oyinlọlá ni. Àwọn ètò mìíràn sọ fábì máa rá màtí mí nàlá ìlú ń tẹ̀lé òun.
فبما رحمة من الله لنت لهم ولو كنت فظا غليظ القلب لانفضوا من حولك.
Gómìnà, ẹ lọ ṣe nǹkan mẹ́ta.
Kàyí.
Ẹ rí kẹ́ ẹ ṣe bí èkó ẹ rí. Ẹ gbọ́ kẹ́ ẹ ṣe bí èkó ẹ gbọ́. Ẹ mà kẹ́ ẹ ṣe bí èkó ẹ mà. Kì í ṣe gbogbo ẹni tó yájú lẹ̀ lórí náà o.
لنت لهم.
Àwọn kan bẹ wọ́n rí iná dáadáa, wọ́n yájú lẹ̀, àmọ́ wò rí gbogbo project tẹ̀ ń ṣe o. Kò sí tí òde wọn rí ẹ̀ta anú ni o. Etí ẹlòmíì tóbi ju deworo lọ o. Gbogbo ọ̀rọ̀ ló fi gbọ́ o, àmọ́ kò gbọ́ gbogbo tẹ̀ ṣe tó dáa. Ẹlòmíì nímà gbogbo nǹkan lọ́mà àṣẹṣe pé ilẹ̀ ṣe ìní òjé kọ́kọ́ mẹ́ǹdì ẹ̀ ní fi kọ̀ǹdẹ́mù ẹ̀. Torí bó ní èèyàn bá ní dàrú, wọ́n fi yàn sọ́gbẹ́ ẹ̀wọ̀n láti bí ọdún 14, gómìnà lọ yọ, ìwọ wá tún ní ọ̀dà sọ fẹ́ wọ́n fi ọ́ pààrọ̀ rẹ̀ ni.
فبما رحمة من الله لنت لهم.
Wọ́n lè jí adìẹ, ó sì lóun ò jí, òun ò jí adìẹ ọgọ́rùn-ún légi. Wọ́n sì dá lẹ́jọ́, wọ́n ní wọ́n lọ yẹgi fún un. Wọ́n fi lẹ́sà, wọ́n tún mú lọ kirikiri. Ọlọ́dẹ ní gómìnà ọgbọ́rọ̀ rẹ̀, ó sì lọ yọ, ìwọ́ wá ní ọ̀dà bí ẹ ti yọ, àṣewèrè ni ó.
لنت لهم.
Ó tẹ̀sí bẹ́ẹ̀ bá báwọn adájọ́ tẹ gbà síṣẹ́ náà sọ̀rọ̀. Táìmù tí ẹ bá ti fẹ́ dájọ́, wọ́n má máa fi nǹkan mọ́. Adájọ́ tó ṣe wá dẹ̀ tí mo gbó. Adájọ́ tó wá ń gbé kólòs. Ẹ sọ fún wa, ìmọ̀ràn tí a fi ẹnìyẹn. Lẹ́yìn Ọlọ́run àwọn ọlọ́kàn, àmọ́ kí wọ́n ṣe dáadáa.
Olúwa mi.
Báwo bá rí bẹ́ẹ̀, gómìnà, alága pátì, chairman BOT, ẹ̀yin lọ̀rọ̀ ẹgbẹ́ ìkànjú o. Speaker, ẹ̀yin lọ́kànjú o. Bílù bá bàjẹ́, tẹ́lù ní ọ̀dà o. Bọ́jà bá tú, pàtẹ́pàtẹ́ ní ó kú o. Ẹ̀yin pàtẹ́pàtẹ́ o. Ẹ sí tight. Ọdún 2 tó kù yẹn máa ṣe thorough screening. Gbogbo àwọn tá a dìbò fún tí wọn ò wúlò, ẹ máa fìwé pé wọ́n lọ lé náà wọ́n. Ẹ máa fìwé pé wọ́n lọ lé náà wọ́n.
كسالى عن فضائله أناس.
Bàbá ìlú nẹ́ẹ̀sì.
وخير الناس ما ترك الجواب.
Ẹ̀yin lẹ lójú Yorùbá sì lẹni tó lójú lójú tì. Lónìí, Sunday Bisi òní PDP o. Ẹ wá ẹ lọ padà síbi ìtàn Ìjàpá àti àkùkọ díẹ̀. Ìjàpá ń lọ ilé àná rẹ̀ lọ́gbà wájú ilé kọ̀lọ̀kọ̀lọ̀, ó sì ní kákùkọ díẹ̀, ó sì ń lọ. Àkùkọ ní kọ̀lọ̀kọ̀lọ̀ ní lọ́ọ̀kan o, yóò gbé oúnjẹ yóò pa òun. Ìyàwó láwòye, ẹ̀yin lẹ́lẹ́gbẹ́ o. Gbogbo àwọn tẹ́ ẹ kó sí tí wọ́n fẹ́ bẹgbẹ́ jẹ́ fún yín, ẹ yọ wọ́n sọ́tọ̀, ẹ yọ wọ́n sọ́tọ̀. Ẹ máa fún kálukú yellow card nígbà tí wọ́n bá ìgbà lẹ́ẹ̀mẹ́ta, yọmọ pé òun yọmọ pé red card lọ́kàn. Ẹ máa béèrè lọ́wọ́ kálukú kí ni project tó ń ṣe ládùúgbò yín. Ẹ máa tẹnámọ́wọ́ bíi Umaru, ẹ máa lọ ìlú tẹ́ ẹ ti yẹn nìkọ̀ọ̀kan lágbájá báyìí bó ní ti ṣe. Wọ́n fún yẹn lákọ̀ọ́kọ́ ni èèyàn ní gbẹ́lẹ́ẹ̀kejì fúnra rẹ̀. Ẹ fún Senator Adeleke lákọ̀ọ́kọ́ ni òun lọ gbẹ́lẹ́ẹ̀kẹ́, òun lọ gba ticket ẹlẹ́ẹ̀kejì fúnra rẹ̀ látàrí iṣẹ́ ńláńlá tó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ kan lọ jókòó Àbújá ni wọn ò perform now. Tẹ́ ẹ bá padé stage ká máa dákọ̀ yín, á dákọ̀ yín.
فزال عن فضائله أناسا.
Ó ti wá lè jẹ́ pé ìjọba yá nìkan láàmú rí senator, ìjọba yá nìkan láàmú rí rep. Ẹ̀yin kan náà ń bẹ ní House of Assembly, ẹ̀ fìdí pa báyìí lọ local government yìí má nítorí ẹ ti dé ward meeting kẹ́yìn. Ṣé lẹ́wọ̀n àwọn òkè bá ti jẹ́ àwọn àsìkì? Àbí ẹ máa yín gíláàsì ọkọ̀ òkè. Ẹ ti gbàgbé pé owó lálá tó bá lò òkè yẹn wà lẹ́nu. Àwọn ọ̀fẹ́ kẹ́ ẹ kó bá wa ní ẹ má fi tẹ́ kó bá ti a inú ẹ tí ọ̀pọ̀lọpọ̀ parọ́ fún yín ni mo wà. Kọ̀lọ̀kọ̀lọ̀ ìjàpá wa sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ pé dira rẹ̀ nú àpò, èmi ò gbé ọ lérí. Wọ́n wá déwájú ilé ọwọ́ àbùkọ́, déwájú ilé kọ̀lọ̀kọ̀lọ̀. Wọ́n bá kọ̀lọ̀kọ̀lọ̀ ṣàwàdà. Kọ̀lọ̀kọ̀lọ̀ wá ń pé màá lè sọ léṣe pẹ̀lú àwàdà tó ti à. Ó ní nǹkan kan ò lè ṣe mí, èṣù ò ṣe mí, ẹrù orí mi lè sùn ṣe. Bísí, èṣù ọ̀sẹ̀ ẹnìkankan, ẹrù orí rẹ lè sùn ṣe. Ìwọ ló múra ọ̀rọ̀ rẹ ò yé sí orí máa wò. Wọ́n náà wọ́n jáde. Wọ́n á wo project káàkiri, ta ni ẹ ló ṣe lé ìkẹ́ ẹ̀kọ́ lẹ̀kẹ́ máàkì ẹ̀, ta ni ẹ ló ṣe lé ìwọlé lè yóò ṣe kankan. Akúmọ̀ye tí ń gbà lábùjá. Àwọn tẹ́ ẹ fi lé náà, àwọn iye tó kálukú gbà. Ẹ máa béèrè bó kálukú bá ṣe wúlò láàyè rẹ̀ sí. Torí pé tí a bá dá tán, ọrùn yín ni wọ́n dà sí.
وخير الناس ما ترك الجواب.
Níparí, bàbá Oyinlọ́lá, àgbáyé wà lọ́jà, orí ọmọ tuntun ọwọ́ lágbà bá máa ń sùn ni o. Àgbà tí ọmọ ń sùn, orí ọmọ tuntun ó tóbi, ó tóbi ju bó ti yẹ lọ. Ẹ sì máa ń sùn látàná tó fi dòní. Ọ̀sẹ́ni tó bá ń ṣèjọba tó regret. Ọlọ́run wa lójókòó ti yìí. Kò regret lára yín. Kódà àwa tí a súnmọ́ níbi 25% nígbà tẹ́ ń ṣèjọba, a regret. A regret. Báwo èèyàn ṣe wá regret ohun tí ẹ tún látòkè tí wọ́n tó wá yẹn ní national secretary? Ẹ má ju Ọ̀ṣun lẹ̀. Bẹ́ẹ̀ ṣe jù ú lẹ̀ yìí ló dáa. Àwọn àgbà míì wọ́n ti fi ṣàwámà tàn wọ́n lọ. Wọ́n ti fẹja ṣáínṣáín tàn wọ́n lọ. Nígbà tẹ́yìn ò ṣe lọ, ẹ kọ́ wọn bẹ́ẹ̀ ti ṣèjọba. Ẹ fẹsẹ̀ wọn lé náà tọ́lọ́run fi fi yìn ín tí oyin òfin tán lẹ́nu àwọn èèyàn tó fi dòní. Olórí ibẹ̀ wá ni pé ẹgbẹ́ PDP bọ́ bá bàjẹ́ àtúbá kì í ṣèdèrè o. Bẹ́ẹ̀ bá rí wọ́n fẹ́ bàjẹ́, ẹ dìde àtúnṣe. Ẹ má bẹ́ẹ̀ tí wọ́n bá lọ máa lọ, olórí ibú ọ̀rọ̀ yóò bóyá lọ o. Bọ́ọ̀mù bọ́ọ̀lù ó lè yàn tiẹ̀ o, sọ̀kò sọ́jà ó lè yàn tiẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ọlọ́jọ́ ṣàṣeyọrí.
Ọlọ́jọ́ ṣàṣeyọrí.
Ọlọ́jọ́ gómìnà ṣàṣeyọrí.
Ọlọ́jọ́ ṣàṣeyọrí.
2026, Ọlọ́run ṣe ní ọ̀run wa.
Ọlọ́run ṣe rọrùn fún wa.
Má ṣe ní ọdún ẹkún fún yín o.
Má ṣe lọ́kọ́ ọdún fún yín.
Má ṣe ní ọdún ìbànújẹ́ fún yín.
Má ṣe lọ́dún ìbànújẹ́ fún yín.
Ọlọ́ọ̀kan ṣoṣo Ọlọ́run.
Ọlọ́ọ̀kan ṣe Ọlọ́run.
Àwọn tẹ́ ẹ sì fẹ́ migrate náà tí wọ́n kó mẹ́wàá tí wọ́n lò òkè tí ẹ bá débẹ̀ tó, ọlọ́mọdé wọn kàn yẹn má pa o.
Àmín.
Ọlọ́mọdé wọn kàn yẹn má pa o.
Àmín.
Ọlọ́kọ̀ bá dúró ti gbogbo yín o.
Àmín.
Ọlọ́mọ má padà lẹ́yìn yín o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ìdá o, bẹ́ẹ̀ bá ṣe dáa kò sí tẹ́ ṣe gbogbo yín ò lè mú mi.
Wàláyé.
Kẹ́ ẹ̀ lè mú mi. Èmi máa float kí ni. Èmi máa float kí ni.
Àwa ti dẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ yín láwọn sọ.
Bàbá ti délé bọ́sẹ̀, á kàn máa fọ̀rọ̀ ránṣẹ́ sí i ni ẹ̀ sì máa gbà. Bẹ́ẹ̀ sì ọlọ́pàá wa mú wa, á sọ àná sì bẹ́ẹ̀ lẹ́ ọlọ́pàá wa mú wa o.
Ọlọ́run dúró tì í o.
Àmín.
Ọlọ́run ní para lẹ́yìn o.
Àmín.
Ọlá tóbi Ọlọ́run.
Àmín.
Ọlá àkùrá àrìnà sí.
Àmín.
Commissioner for Information mọ̀dáìkì ọlọ́jọ́ òbí. Ọlọ́run dúró tì í.
Àmín.
Òkìlẹ̀ oyè wù mí náà, Ọlọ́run ní ìfilẹ̀.
Àmín.
Ọlá títóbi Ọlọ́run.
Àmín.
Ó gbẹ́ nìkan kan yẹ ẹ̀ ní ṣubú.
Àmín.
Ẹ̀ ní ṣubú.
Àmín.
Ẹ̀ ní ṣubú.
Àmín.
Spíkà sẹ́rí ojú wọn ọ̀fọ́. Facebook sì ń tàṣírí yín. Gbogbo tó ṣe ń jò ní ìlà rí. Bó ṣe ń ṣe ni ọmọ ṣe, ìní tí wọ́n fún ẹlẹ́ẹ̀kejì. Tó bá ṣe ó bẹ̀ yàyàyà. Wọ́n kàn máa wo níbi ọdún 4 bẹ́ẹ̀ pé bó o dìbò tó wọlé ìbẹ́nu ọmọ jókòó lẹ́yìn ni. Wọ́n àwọn bá hàn lé màmá ní ọjẹ́ lídà. Jẹ́ lídà. Ọwọ́ àkókò lè lórí àga kó lè mú àmì lọ. Ọlọ́run ní bìbá ẹ̀dá wa láàmú o.
Àmín.
Ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọlọ́run ní jẹ́ ajagun.
Àmín.
Àní bára wa jagun.
Àmín.
Àsì ní rógun.
Àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run bá tó.
Àmín.
Brọ́dà mi bíi ti sàlá.
Brọ́dà.
Ara péyàn fi nǹkan sẹ́mi nù. Wọ́n ń sáré bọ̀ lálálá nítorí wọn ò sí ní láti bí ìjẹta. Ara kéèyàn fi nǹkan gbé ẹyin òkú náà ẹ fi sẹ́mi. Má ronú ká fi tòde bó lóòótá lọ. Lọ́sẹ̀ tí ọkọ̀ wọn á máa gé o. Wọn á máa gé. Pláyà bẹ́lẹ̀ tí wọ́n yọ. Pláyà bẹ́lẹ̀ tí wọ́n yọ. Ẹjọ́. Ọlọ́run ó fún gbogbo yín dáadáa sí i.
Àmín.
Gbogbo ẹ̀ tó kù díẹ̀ káàtó, Ọlọ́run ti àrí ṣe.
Àmín.
Ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń dùn báyìí, Ọlọ́run ti ọmọ dùn.
Àmín.
Gbogbo àwọn project ẹ̀ dáwọ́lé, Ọlọ́run ṣe ní rọrùn.
Àmín.
Ẹ dìrò ọ̀tá máa.
Odidi ọ̀rọ̀ mi jọ mi.
Ẹ dìrò ọ̀tá máa, ẹ máa gbọ́ ọ̀yàn lọ́jọ́ mi. Ọ̀tá yóò lè rí dáadáa yín o.
Bẹ́ẹ̀.
Pàápàá. Wọ́n ní bá a bá fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, tá a fẹ̀yìn sọ́wọ́ òsì, tá a fẹ̀yìn rìn, tá a rìn dé sẹ́yìn, ẹni tí ò ní yín ni ò ní yín ni. Wallahu alladhi la ilaha illa huwa.
Ká tẹ́wọ́ àdúrà bẹ́ẹ̀.
Alimul ghaibi wash shahada.
Àmín ṣe.
Huwa rahmanur rahim.
Àmín.
Wallahu alladhi la ilaha illa huwa.
Àmín.
Al-mulku.
Àmín.
Al-qudus.
Àmín.
As-salam.
Àmín.
Al-mu'min.
Àmín.
Al-muhaymin.
Àmín.
Al-aziz.
Àmín.
Al-jabbar al-mutakabbir. Subhanallahi amma yushrikuna.
Àmín.
Huwa Allahu al-khaliq al-bari al-musawwir.
Àmín.
Lahu al-asma'u al-husna.
Àmín.
Yusabbihu lahu ma fi samawati wa ma fil ardi.
Àmín.
Wa huwa al-azizul hakim.